Ẹ gbà wá o, àwọn ọ̀dọ́ tíjọba ìpínlẹ̀ Èkó dá padà sí Ọ̀sùn tí ń ṣàkóbá fún wa, àwọn aráàlú kẹ́gbàjarè. Àwọn olùgbé ìlú Iléṣà nípínlẹ̀ Ọ̀sùn ti kẹ́gbàjarè sí Gómìnà Adeleke láti tètè wá nǹkan ṣe sọ́rọ̀ àwọn ọ̀dọ́ tí wọ́n tó 400 èyí tí wọ́n ní wọ́n fi bọ́ọ̀sì ńláńlá rú wá sílùú náà láti ìpínlẹ̀ Èkó. Lópin ọ̀sẹ̀ tó kọjá ní ìròyìn jáde pé ìjọba ìpínlẹ̀ Èkó kó àwọn ọ̀dọ́ náà tí wọ́n wà káàkiri agbègbè bíi Lagos Island, Ajah àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn tí wọ́n ṣà wọ́n káàkiri tán ni wọ́n kó wọn sínú bọ́ọ̀sì tí wọ́n sì mórí lé ìlú Iléṣà nípínlẹ̀ Ọ̀sùn. A gbọ́ pé oríta káàkiri ni wọ́n já àwọn èèyàn náà sí nínú ìlú Iléṣà. Àwọn oríta bíi ojú ọ̀nà Iléṣà sí Àkúrẹ́, Breweries, Iléṣà sí Ibòdì sí Igi Ńlá, ọ̀nà Ọ̀sùn Àǹkárá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn ìròyìn ní Gómìnà Adémọlá Adeleke sọ pé òun ti pe gómìnà Èkó, ìyẹn Ọ̀gbẹ́ni Babájídé Sanwó-Olú. Ìyẹn sì sọ pé òun kò mọ nǹkan kan nípa bí wọ́n ṣe kó àwọn èèyàn náà padà sí Ọ̀ṣun. Ṣùgbọ́n àwọn olùgbé ìlú Iléṣà ti rawọ́ ẹ̀bẹ̀ sí Adeleke. Wọ́n ní ọ̀rọ̀ náà kì í ṣe èyí tí gómìnà lè fi ọwọ́ yẹpẹrẹ mú, àfi kíjọba tètè gbé ìgbésẹ̀ kíákíá lórí rẹ̀. Alàgbà Mustapha Ọláòyè tó bá Aláròye sọ̀rọ̀ ṣàlàyé pé pẹ̀lú ipò tí ètò ààbò ìlú Iléṣà wà tẹ́lẹ̀, inú àìbalẹ̀ àyà làwọn aráàlú wà báyìí nítorí ṣe làwọn ọ̀dọ́ náà ń rìn káàkiri agboolé. Ó ṣàlàyé pé ibi tí ilẹ̀ bá ṣú wọn sí ni wọ́n ń sùn sí, ṣe ni wọ́n sì ń tọrọ oúnjẹ káàkiri lójoojúmọ́ nítorí kò síṣẹ́ kankan tí wọ́n ń ṣe báyìí. Ó ní ìjọba nílò láti ṣàánú wa níléṣà o, kí wọ́n kó gbogbo àwọn ọ̀dọ́ yìí padà sójú kan, kí wọ́n bá wọn sọ̀rọ̀ lórí ìwà ọmọlúàbí, kí wọ́n sì béèrè iṣẹ́ ọwọ́ tí oníkálukú wọn bá fẹ́ máa ṣe. Lẹ́yìn èyí, kíjọba dá wọn lókoòwò, kí wọ́n sì ṣètò ilégbèé fún wọn. Láì ṣe bẹ́ẹ̀, ìwà jàǹdùkú àti onírúurú ìwà pálapàla ni yóò gbilẹ̀ láàrin wọn. Tí àwọn ọmọ gànfẹ́ tó wà ní ìlú Iléṣà tẹ́lẹ̀ bá sì darapọ̀ mọ́ wọn, wàhálà ńlá ni o. Ṣe ni wọ́n ń rìn káàkiri ojú pópó báyìí. Ewu ńlá sì ni eléyìí jẹ́ fún wa, pàápàá àwọn ọmọ kéékèèké tí wọ́n ń lọ síléèwé. Ṣe là ń tẹ̀lé wọn lọ síléèwé báyìí tí a sì tún mú wọn lọ́sàn-án nígbà tí wọ́n bá ṣíwọ́ níléèwé wọn. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.